Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókóyẹ̀kó. Ah, quote kan ló wá sí ọkàn mi nísìn tó ní tíyàn bá ṣe nǹkan 99 fún yàn, mi mọ̀ ní Yorùbá, but 100, 100 ó dín nìkan tó bá ṣe fún yàn, ìjọ́ tí ò bá ṣe ẹyọ kan, wọ́n á rántí 99 yẹn, wọ́n á gbàgbé. Bí ilé ayé ṣe wà nìyẹn. A lot of people, wọ́n máa ń gbàgbé oore táwọn èèyàn ṣe fún wọn. Sometimes wọn ò gbàgbé oore tó ṣe fún wọn, kò jọ wọ́n lójú. Irú wọn ló máa wò pé kí ló ṣe fáwọn tójú òrìrí, tó bá ṣe ẹlòmíì á ṣe. But nígbà tí òun ṣoore yẹn fún wọn, wọn ò ronú bẹ́ẹ̀ yẹn. Gladly wọ́n á hail ẹ, wọ́n á dúpẹ́ lọ́wọ́ ẹ, wọ́n á lò ṣe. À ń kí ṣe gbogbo èèyàn, ẹlòmíì appreciate. Some people, wọ́n máa appreciate because wọ́n ṣiṣẹ́ owó síyàn lọ́wọ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó appreciate, ó máa yá wa lára láti ṣe more fún wọn. But ẹni tó ṣoore fún tí ò dúpẹ́, bí ọlọ́ṣà ó kóni lẹ́rù lọ ni. A máa lọ́ra láti ṣoore fún wọn. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ fi sọ̀rọ̀ pé ẹ má jẹ́ ká stop oore ṣíṣe, but ẹ má jẹ́ ká máa ṣoore fún wrong person. Bí wàá ti ṣoore fún èèyàn rí tó appreciate, àtúnṣe kò appreciate ẹ̀, tó bá ṣe 100 fún, kò lè appreciate ẹ̀. Bí wọ́n ẹlòmíì, aláìmoore ni wọ́n. Torí ẹ̀ ní ọ̀nà Ọlọ́run ṣe ń dájọ́ fún wọn. Because a lot of people, wọ́n máa wò pé àwọn ò ní lọ síwájú, kí ló ń ṣẹlẹ̀ sí life àwọn. Ìjọ́ tí olúkálùkù wa tó bá jókòó, tó dá nìkan jókòó without anybody being there, kò face reality, take a reflection of your life pé who am I? Ṣé tó bá ṣoore fún mi, mo máa ń dúpẹ́? Ṣé tó bá ṣoore fún mi, mo máa ń mọ̀ fún wọn? Because ẹlòmíì pàápàá ṣoore fún inú ẹ̀ ò dùn, because wọn ò fẹ́ kó jẹ́ pé wọ́n ló ṣoore yẹn fáwọn, wọn kàn ní alternative ni, ìwọ nìkan ló lè ṣoore yẹn fún wọn. But mi sọ kí wọn má ṣoore o, borí tá máa ṣe tó máa dibi mọ́ wa lọ́wọ́, Ọlọ́run má jẹ́ ká ṣoore yẹn. Ẹ yẹ ká máa discern ẹni tá a bá máa ṣoore fún. Ara máa ń sọ̀rọ̀ fún yàn. Ẹlòmíì wàá ṣoore fún wàá mọ̀, ó máa show gratitude, ó máa show appreciation. Gratitude is like a prayer. Ẹlòmíì ò mọ̀, it's like you praying to God, you saying thank you. Bí Ọlọ́run máa ń wò wá, then kì í ṣe ìgbà tí a bá fẹ́ nǹkan lọ́lọ́run máa ń ṣe fún wa, and Ọlọ́run máa ń rán èèyàn sí wa ni. Ẹlòmíì á ní òun ò fẹ́ kéèyàn ṣoore fóun. Irọ́ pátápátá nìyẹn. God is not coming down láti ṣoore fún ẹ, ó máa rán èèyàn sí ẹni. Èèyàn tó fẹ́ rán sí ẹ yẹn ni ò mọ̀. Ànígbà mi wá ní Ọlọ́run kó rán olóore wá sí wa. No, ìgbà míì àwa la máa wá olóore wa lọ. Tó bá dẹ̀ ṣoore yẹn fún wa, a dúpẹ́ lọ́wọ́ wọn, a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó bá wa dúpẹ́ lọ́wọ́ wọn. Bóyá ká máa fi ẹ̀mí ìmoore mọ̀ hàn sáwọn èèyàn. Yorùbá yẹn ń gbà mí, ó máa ń kọ́ mi lẹ́nu. Ẹ jẹ́ ká máa fi ìmọ̀ oore ká máa fi hàn sáwọn èèyàn tó bá ṣe wá lóore. Let us say thank you, just like two words, thank you. Please, one word. Sorry, one word. Ego ẹlòmíì kò lè jẹ́ kó sọ gbogbo àwọn word yẹn, wọ́n ti pàdánù nǹkan tó jẹ́ pàtàkì nínú life wọn. Torí wọn lè sọ pé just say thank you. You are not going to die saying thank you. You are not going to die saying please. You are not going to die saying I'm sorry. Ilé ayé ò lè tó gbogbo yẹn. But jẹ́ ká máa fi ẹ̀mí ìmoore ká máa fi hàn sáwọn èèyàn tó bá ṣe wá lóore. Ká sọ pé thank you to them. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n tiẹ̀ lè ṣe wá lóore. Ká pray fún wọn pé k'Ọlọ́run kó pèsè fún wọn, kó dẹ̀ tún pèsè fáwa náà. Ká má jẹ́ tó yẹ pé a máa máa sáré kiri pé káwọn èèyàn ràn wá lọ́wọ́. Táwa náà bá dẹ̀ wá ní lọ́jọ́ iwájú, ká lè ran àwọn èèyàn lọ́wọ́. Bóyá ká máa fi ẹ̀mí ìmoore hàn.
Ọlọ́run ó ń wo gbogbo wa. A lè purọ́ fún, a lè purọ́ fẹ́yàn, because somebody can give you something and you just say thank you and you don't mean it. Onítọ̀hún yẹn lè máa mọ̀, but there's somebody up there that looks down on us. Ó mọ̀ pé, oh, this one is genuine, this one is not genuine. Then má bínú sáwọn tó ń ràn ẹ́ lọ́wọ́. Ẹlòmíì tún máa kórìíra àwọn tó ń ràn lọ́wọ́. Wọ́n máa gba nǹkan yẹn bọ̀, wọ́n máa kórìíra wọn. Wọ́n máa wò pé why tó yẹ pé Ọlọ́run bless wọn. Question ni pé why tọ́lọ́run ò bless olúwẹ̀? Ó yẹ ká máa rò ó. Gbogbo wa a lè dọ́gba, ìka yìí kò dọ́gba, but let's appreciate each other, because àwọn kan wà tó yẹ pé látijọ́ tó ti bí wọn ò ṣoore fún yàn rí, wọn ò expect oore from you, wọn ò ní ṣe fún ẹ. But àwọn tó bá ń ṣoore, some people are just generous, but be generous with your brain, because some people, they will take and take and take. Some people, wọ́n láwọn tó ti set bíi 10 tó máa take, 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 take. At the end of the day, wọ́n á ní ju ọ̀gọ̀ngàn tó ń fún wọn ní nǹkan lọ. But Ọlọ́run má mú gbogbo wa. Ẹ ká kọ́ àwọn èèyàn bó ṣe ń pẹja, ká má máa fún wọn lẹ́ja lójoojúmọ́. Wọ́n ní ọwọ́ afúnni kì í gbẹ, afúnni tó bá ní ọpọlọ ni, because some people, they will deplete you, they will take and take and take from you. Má fi nǹkan tó máa pẹ́ lára, má fi tọrẹ fún yàn. Then ẹni tó ń ṣe nǹkan fún tó appreciate ẹ̀, sún orí ẹ lọ síbòmíì. Ìyẹn ò sọ pé èèyàn ò ní ṣoore, but stop láti máa ṣoore fún wrong people. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.